Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Celebrity ní Máyégún o. Àwọn náà kóra wọn síta, àwọn náà kóra wọn síta bí ọmọ ọjọ́ 8 o. Àwọn náà ní ká máa fà wọn tayín o. Àwọn náà ní àwọn fẹ́ di number one o, àwọn fẹ́ dọba o. Wọ́n dẹ̀ máa fi celebrity tayín ni. So K1, ẹ má bínú o, àá fi ń tayín o, àá fi ń ṣèdánilẹ́kọ̀ọ́ o. Ìdánilẹ́kọ̀ọ́ là ń fi ń ṣe o. Àárọ̀ ilé tí gbogbo ń tẹ́ ti gbàgbé ni o. Gbogbo ń tẹ́ ti ṣe tẹ́lẹ̀ tẹ́ ti wá gbàgbé, à ń tẹ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń dùn mọ́ wa, tó ń dùn mọ́ wa, tá a fi ń pè yín ní bàbá wa, tá a fi ń tẹ̀lé yín lẹ́yìn, tá a rọ́ tẹ̀lé yín, tá a wàá rí yín kẹ́ ẹ ṣe mọ́, tẹ́ tún wá dọwọ́ rú, tẹ́ tún ṣe nǹkan míì. Ẹ rí, ìyẹn ló ń jẹ́ káwa máa fi, ló jẹ́ káwa ọmọ ká máa bínú o. Àwa ọmọlẹ́yìn yín la fi ń fẹnu wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní 94 nígbà tẹ́ ń bá bàbá Ọbásanjọ́ wí, tẹ́ ní táṣíwájú ẹni bá ṣe mẹ́rìírí, tọmọlẹ́yìn bá fẹnu sọ̀rọ̀, kì í ṣẹ̀ṣẹ̀, kì í ṣe èbú, kì í ṣe kínní. Ẹ̀ ń ṣe mẹ́rìírí ló já máa fẹnu sọ̀rọ̀ K1. So ẹ má bínú o, gbogbo tá a bá ṣe o, ọmọdé ló ń ṣe wá o. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á o, tá a fi ń fi ń ta yín, àá fi ń ta yín o. Ẹ ti bọ́ sọ́wọ́ àwọn blogger o. Ẹ mọ̀ kémi ń ṣe blogger, prophet lèmi, prophet ṣégè, prophet àwọn àkà. Ìwà tẹ̀lé fẹ́ máa wí bí ìwà àkà ni. Owó ti fẹ́ sọ yín dìkà o. Àwọn olóṣèlú ti fẹ́ sọ K1 wa dìkà o. Wọ́n ti fẹ́ sọ K1 wa dọ̀dájú o. K1 ti gbàgbé àwọn ọmọ tálíkà o, ti gbàgbé àwọn ọmọ mẹ̀kúnnù o, tó ń pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ fún o. K1 ti gbàgbé àwọn ọmọ rẹ̀ tó máa ń ṣe wáàsí fún o, tó ń ṣe wáàsí dáadáa fún wa o. Màá tún rán yín létí lé ní báyìí. Gbogbo wáàsí dáadáa, àwọn orin tẹ́ ẹ máa kọ fún wa tẹ́lẹ̀ tá a gbọ́ lẹ́nu yín mọ́, òun ló ṣe ń dùn wá la ṣe ń bínú sí ààrẹ kọ̀ọ̀kan lára yín mọ́ K1. Ẹ̀kọ́ ká lọ sògùn owó, ká lọ sògùn owó, ká lọ sògùn owó, òun làwọn ẹ̀kọ́ tá à ń rí kọ́ lágbo yín o. Ní level táwọn onínàkúnà tán fi máa ń náwó fún yín, òun lẹ̀kọ́ tá à ń rí kọ́. Ẹ̀ ṣe wáàsí fún wọn o. Ẹ padà sórí wáàsí yín o. Fújì tẹ́ nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kẹ́ ẹ padà sí báyìí o. Fújì yín tẹ́ fi tá a máa jó sí ijó K1, orin ẹ̀ tá a máa jó dáadáa pẹ́pẹ́pẹ́ ẹ̀ tí ìdàgbà ẹ̀ sí lọ sí 120, 150. K1, ẹ̀ iṣẹ́ àgbàlagbà, ọmọdé sì ní o. Ẹ má jẹ́ kí wọ́n ayé ó pa yín o. Àwọn àgbàlagbà wọ́n lọ máa ń bọ́ lọ́hùn, wọ́n máa ń jẹ́ Ọlọ́run nípè ní o. Ẹ̀yin ò tí ì ṣe tán o. Bọ̀bọ́ sì lè yín o. Bọ̀bọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ pé bọ̀bọ́ no go die unless tó bá darúgbó. So bọ̀bọ́ lẹ́yìn o, ẹ̀ tí ẹ̀ ń ṣe bàbá àgbàlagbà o. Ẹ já rán yín létí lára àwọn wáàsí yín tẹ́ ẹ mọ́ ṣe fún wa dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìkànnú ẹ̀ ni màá tún fi ṣe lecture nírọ̀lẹ́ báyìí. A ṣẹ̀ parí iṣẹ́ ni, à ń lọ lé báyìí. Ẹ̀yin náà lẹ ẹni kò sí pàbàpàbà, kò sí pàlàbà sí pàbópàbó, ọ̀lẹ́ wá ṣẹ́ ṣe wáàsí yín táwa ń gbọ́ làwa ṣe ń ṣiṣẹ́. Àwọn ọ̀rọ̀ dáadáa tá à ń gbọ́ lẹ́nu yín àti bẹ́yìn náà ṣe ń tẹpá mọ́ṣẹ́ la ṣe mú yín ní mentor táwa náà ṣe fiṣẹ́ ṣeré. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe wáàsí fún wa ni, wáàsí la fẹ́. Ẹ̀yin náà ti rí báyé ṣe rí rúdurùdu, táyé ti dorí kodò báyìí. Wáàsí ni o. Táwọn ọmọ kéékèèké fẹ́ mọ di billionaire ọ̀sán gan, tí gbogbo wọn pààyàn tán tán borí èèyàn lọ́wọ́ ọmọ 17 years, 18 years, torí bó fẹ́ ṣoògùn owó. Ẹ jọ̀ọ́ o, K1, wáàsí ni kẹ́ ẹ máa forí yín máa bá wa ṣe o. Ẹ dákun o, wáàsí ni o, wáàsí ni o. Ẹ já play kan lára àwọn wáàsí yín tẹ́ ẹ ṣe dáadáa fún wa tẹ́lẹ̀ ká fi ṣèdánilẹ́kọ̀ọ́. Ẹ̀yin tèmi. Ẹ̀yin tèmi. Ẹ já.
Jẹ́ n fún kínní yẹn ní volume.